Bó ṣe mọ̀ọ́mọ̀ ṣe àwọn tó lọ ní kí wọ́n máa ṣàmójútó níbẹ̀. Alhamdulillahi rabbil alamin. Àti àwọn tí wọ́n mójútó, akí Ọlọ́run. Correctional center ò ní wọ́n ń pè bẹ́ẹ̀. Adẹ̀kí ọba tó ní wá ní tí wọ́n ń pè ní Islam, olùgbìyànjú dárín òun ni wọ́n ń pè ní akin. Olùgbìyànjú ò gbọ́dọ̀ sójó. Fọdílàtì Sheikh Al-Alim Al-Allama Labibullahi Lágbàjì, wọ́n sọ kẹ́lìmọ̀ kan, wọ́n ní Kàfílà Ajia Sayida, mo fẹ́ kó ẹ ṣe fíkìrì lórí ọ̀rọ̀ yìí. A dúpẹ́ fọlọ́run pé wọ́n mú yín wọbẹ̀ òun ẹ sì jáde. Tó bá jẹ́ wípé inú sàárè lọ́tà yín bá wọ̀, sẹ́ni ó bá wọ sàárè á máa jáde mọ́. Mo ní rárá, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní mi yẹ̀ mí gbò lẹ́yìn tí ń dúpẹ́. Wọ́n ṣe àdúró ti débi wípé wọ́n sùn. Wọ́n á fàdísìkò yìí, mo fi ń kí Ọlọ́run. Mi ì fẹ́ kọ́rọ̀ yín ó pọ̀, mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin ọ̀yàn mọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ tó ní ń ṣe pẹ̀lú kéèyàn mọ manipulate, manipulation, àwọn fabrication, àwọn kéèyàn máa rò pé lágbájá kí wọ́n máa ọ̀rọ̀ kì í sọ̀rọ̀. Adájọ́ tí wọ́n wí ni pé Alájà Kaola, ẹ lọ ọbẹ̀ yẹn dọ́là, ẹ mú ẹjọ́ lọ síbẹ̀ yẹn dọ́là. Alhamdulillah, kò sí ní tó jẹ mọ́ nǹkan míì tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀tá ń sọ, kò sí ní tó jẹ mọ́ níbẹ̀. Ọlọ́run ọba àlékè ọlá wa la wá bẹ̀. Ọlọ́run wọlá pé ìrẹ́ nìkan lọ́ba tí máa ń ṣọ́ ẹrú, ìrẹ́ náà sì lọ́ba tó tóbi ju gbogbo nǹkan lọ. Ọlọ́run wọlá pé ìrẹ́ sì lọ́ba tó dá mi. Ọlọ́run dákun mọ́ fún ọ̀tá láàyè, ṣàánú mi, torí pé n tí ń bẹ lẹ́mìí ọ̀tá ó burú gan ju gbogbo ń tẹ̀yìn wò lọ, ó jìnnà, ó burú gan. Ṣùgbọ́n ní gbogbo ìgbà la máa kí Ọlọ́run. Adẹ̀ ń bẹ̀ yí pé kó dákun kó jọ, kó má fún mùnáfìkì láàyè, kó má falábòsí láàyè. Ọlọ́run má fún kẹ́nimọ́ni láàyè. Olúwa wọlá pé ọ̀dá mi ó ṣe mí lẹ́ni rẹ, ọ̀dá mi ó ṣe mí ní mùmìnà, ọ̀dá mi ó mọ̀ọ́mọ̀ fún mi ní istikọ́mà. Ọlọ́run má gbà fọ́ta lórí mi o. Ọlọ́run Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam níjojúmọ́ àti gbogbo wọn ń pè ní pé èèyàn wò nìyẹn wípé òkè lágbájá aláṣàfẹ́ fi ẹni Ọlọ́run ọba fi ṣẹ̀sín, ẹ̀dá kankan ò lè fi ṣẹ̀sín. Mi ní jalè tí yẹn náyé tán, mi ní lùyàn jìbìtì tí yẹn kú ò láyé, mi ní sábúrú ìyìn tí ẹ̀ ní ronú wípé lágbájá mo ní ọ̀dà náà wàá ra nǹkan o, ó sì gbowó nǹkan tó ò fẹ́ tó ní nǹkan ní nǹkan ẹ̀. Ìyìn ní ṣe bẹ́ẹ̀ o, màá máa dúró lẹ́yìn tí ó máa ṣe tọ́lọ́run ni. Gbogbo àwọn tí wọ́n sì ń bẹ nù ìlú yẹn náà, wọ́n ní Kàfílà ó yé wa. Mo ní pẹ̀lú ògo Ọlọ́run, mi ní fi ṣẹ́ rí lẹ̀, mi ní fi dáadáa lẹ̀. Ọlọ́run, mú dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo olóríire tí ń bẹ nílọrin. Gbogbo eléyìí náà ni mo tún máa mọ̀ fi ń pass message fún gbogbo ẹnikẹ́ni pé gbogbo wa yẹn ẹ má jẹ́ àfiṣẹ́ rí lẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kọ́ta ó borí wa, mùnáfíkì ò ní borí wa, alábòsí ò ní borí wa, kẹ́nìmọ́ni ò ní borí wa. Ọlọ́run, mo kí ẹ, mo ká nàbì, Mo kí gbogbo ẹni tí jẹ́ ní rí láyé. Kò sọ̀rọ̀ púpọ̀, kò sí ọ̀rọ̀ púpọ̀, torí kẹ́mi ẹ̀yin olólùfẹ́ kó lè balẹ̀ ni, kẹ́mi ẹ̀yin olólùfẹ́ kó lè balẹ̀ ni, kẹ́mi ẹ̀yin olólùfẹ́ ó lè balẹ̀ ni. Kò sẹ́nikẹ́ni tó tiẹ̀ sọ ọjọ́ kejì, wọ́n sọ ọjọ́ tó yàtọ̀.